Bashiru àtàwọn ọ̀rẹ́ ẹ̀ wọ gàù, níṣẹ́ ni wọ́n fẹ́ẹ́ fi hámà fọ́ orí ọlọ́pàá. Àwọn afurasí ọ̀daràn mẹ́ta kan ti kọ lẹ́tà sí ẹjọ́, wọ́n sì ti ń rìn ní bèbè ẹ̀wọ̀n pẹ̀lú bọ́wọ́ ṣe tẹ̀ wọ́n pé wọ́n fẹ́ẹ́ fi hámà ńlá fọ́ orí ọlọ́pàá sájẹ́ǹtì kan, Sunday Akínpẹ̀lú, lásìkò tíyẹn fẹ́ẹ́ wọ́ ọkọ̀ tí wọ́n fi lásídẹ̀ǹtì ni wọ́n bá ṣe ọlọ́pàá náà àti dẹ́rẹ́bà tó wa ọkọ̀ tí wọ́n fi ń wọ́ ọkọ̀ míì léṣe, wọ́n sì tún fẹ́ẹ́ dáná sun ọkọ̀ ọlọ́pàá ọ̀hún. Orúkọ àwọn afurasí náà ni Bashiru Ọláyíwọlá, Isiaka Bámimọ́rẹ́ àti ẹnì kẹta wọn tí wọ́n porúkọ ẹ̀ ní Soliu. Wọ́n láwọn mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú àwọn afurasí ẹlẹgbẹ́ wọn kan táwọn ọlọ́pàá ṣì ń wá ni wọ́n gbìmọ̀ pọ̀ láti dáná sun ọkọ̀ ọlọ́pàá lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2022 tó kọjá yìí. Nínú àlàyé tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Abímbọ́lá Oyèyẹmí ṣe lórí ìṣẹ̀lẹ̀ yìí fàlàròyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 2 oṣù January ọdún yìí, ó ní ìjàmbá ọkọ̀ kan ló ṣẹlẹ̀ lágbègbè Orílẹ̀ Ìmọ̀ níjọba ìbílẹ̀ Owódé Ẹ̀gbá nípìnlẹ̀ ọ̀hún. Làwọn ọlọ́pàá lẹ́ka iléeṣẹ́ wọn tó wà lówódé Ẹ̀gbá bá rán sájẹ́ǹtì Akínpẹ̀lú yìí lọ síbẹ̀ láti lọ́ọ́ dóòlà ẹ̀mí, kó sì fi páńpẹ́ òfin gbé àwọn tó bá lọ́wọ́ nínú bíjàmbá náà ṣe wáyé. Wọ́n tún gbé ọkọ̀ ọlọ́pàá tí wọ́n fi ń wọ́ mọ́tò tí wọ́n ń pè ní towing vehicle tẹ̀lé wọn kí wọ́n lè fi wọ́ àwọn mọ́tò tó bàjẹ́ wá sí tẹ̀sán kó má bàa ṣèdíwọ́ fún lílọ bíbọ̀ ọkọ̀. Wọ́n láfi bí ẹni pé àwọn afurasí yìí ti ń retí àwọn ọlọ́pàá tẹ́lẹ̀ ni. Bí wọ́n ṣe rí sájẹ́ǹtì yìí ni wọ́n gbìnàyà. Wọ́n láwọn ò fẹ́ rí ọlọ́pàá kankan sójú kí wọ́n má bá wọn dá sí i, àwọn ò sì ní í gbà kí wọ́n wọ́ mọ́tò kan kúrò níbẹ̀. Eré ni àwàdà ni wọ́n níṣe làwọn èèyàn yìí bẹ̀rẹ̀ sí í ṣe bí ẹhànnà ni wọ́n bá fa àpólàgì yọ. Àwọn kan gbé hámà ńlá tí wọ́n ń pè ní sledgehammer, àwọn míín sì yọ nǹkan ìjà olóró bíi ọ̀bẹ àti àdá sí wọn. Wọ́n tún lọ́ọ́ gbé epo bẹntiróòlù, wọ́n fẹ́ẹ́ fi dáná sun ọkọ̀ táwọn ọlọ́pàá gbé wá. Lọ̀rọ̀ bá di yánpọnyánrin. Níbi tí sájẹ́ǹtì yìí ti ń pàrọwà láti mú orí àwọn èèyàn náà wálẹ̀, wọ́n ṣe é léṣe, bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe awakọ̀ tó vehicle náà léṣe. Orí ló kó wọn yọ. Wọ́n ní díẹ̀ ló kù kí wọ́n pa ọlọ́pàá ọ̀hún sójú ìjà. Nígbà tọ́lọ́pàá àti dẹ́rẹ́bà rẹ̀ jàjà rọ́nà dé tẹ̀sán ọlọ́pàá wọn padà tí wọ́n sì sọ ohun tójú wọn rí fún DPO tẹ̀sán ọ̀hún, CSP Ọlásùnkànmí Pópóọlá pàṣẹ lójú ẹsẹ̀ pé káwọn ọlọ́pàá púpọ̀ ya bobẹ̀ kí wọ́n sì mú àwọn ògbójúlóògùn sọmọ àjẹníkòó ẹ̀dá náà wá. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ọwọ́ ba mẹ́ta nínú wọn. Wọ́n níbi tí wọ́n ti ń wọ́n bẹntiróòlù sára ọkọ̀ ọlọ́pàá tí wọ́n fẹ́ẹ́ dáná sun ọ̀hún ni wọ́n ká wọn mọ́. Àwọn yòókù ṣíyàn wọn ò dúró gbọbẹ̀ nígbà táwọn agbófinró ya bò wọ́n, wọ́n ferege. Oyèyẹmí ní yàtọ̀ sí ti pé wọ́n ṣe agbófinró àti dẹ́rẹ́bà léṣe lẹ́nu iṣẹ́ wọn tí wọ́n sì tún fẹ́ẹ́ ba dúkìá ìjọba jẹ́, ó ní ọ̀daràn mọ́ràn tí pàpàtà ẹyẹlé kan báyìí làwọn afurasí náà, torí wọ́n tún jí owó tí iye rẹ̀ jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 250 náírà nínú ọkọ̀ náà. Awakọ̀ ni wọ́n ló lówó ọ̀hún. Ṣá wọ́n gba ìyókù bẹntiróòlù tí wọ́n gbé dání lọ́wọ́ wọn. Wọ́n rí díẹ̀ nínú àwọn nǹkan ìjà tí wọ́n kó wá ní gbogbo wọn bá dèrò àhámọ́. Ẹ̀ka táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti ń tọpinpin ìwà ọ̀daràn èyí tó wà lólú iléeṣẹ́ ọlọ́pàá lélẹ́wé ẹran Abẹ́òkúta ní gbogbo wọn wà báyìí. CP Lánrè Bankole, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ti pàṣẹ kí wọ́n ṣì wà lákàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kí inú burúkú tó ń bí wọn lè túbọ̀ rọlẹ̀, torí tára wọn bá ti balẹ̀, táwọn ọlọ́pàá bá sì ti parí ìwádìí wọn, ilé-ẹjọ́ lọ̀rọ̀ wọn máa kángun sí. Bẹ́ẹ̀ ló ní kí wọ́n wá gbogbo àwọn tó sá lọ lọ́jọ́ náà láwárí, torí ẹni bá dáṣà lílu agbèfọ́ba gbọ́dọ̀ rí pípọ́n ojú ìjọba ni. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.